Ẹ ká yin Ọlọ́run fún oore rẹ̀. Ẹ ká yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀. Ẹ ká yin Ọlọ́run fún àánú rẹ̀. Ẹ ká yin Ọlọ́run fún ògo rẹ̀. Ẹ ká yin Ọlọ́run fún ẹwà rẹ̀. Ọba tí ń bò ọ́ láṣìírí. Ọba tí òjòjú tì ọ́. Ọba tó ń bò ọ́ láṣìírí. Ọba tí òjòjú tì ọ́. Ọba tí ń bò ọ́ láṣìírí. Ọba tí òjò tì ọ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ àtàǹfààní tó fún ọ sí. Ọlọ́run tó pọ̀ nígbà tí agbára, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run, mo gbé ọ ga o. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí òjò olulẹ̀. Ọba tí ò jẹ́ ká ṣe yẹ̀yẹ́ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo gbé ọ ga sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni tó ní ipá àti agbára lọ́wọ́. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́, mẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ó mà ṣe o. Ó ṣe ní gbogbo ọ̀nà fún mi. Ó ṣe ní gbogbo ọ̀nà lórí ayé mi. Ó ṣe ní gbogbo ọ̀nà lórí iṣẹ́ mi. Ó ṣe ní gbogbo ọ̀nà lórí mi gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ó ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ rẹ̀ fún ohun tó ṣe nínú ayé rẹ̀ sẹ́. Ohun tó ń ṣe nínú ọ̀nà rẹ̀, ohun tó ń ṣe nínú ilé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ kó gbéga, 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 gbéga. Ọba onílé ayọ̀, gbéga. Ẹlẹ́rù ní gbéga. Gbéga, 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 gbéga. Gbogbo ọkàn rẹ gbéga. Gbogbo ẹ̀mí rẹ gbéga. Give him praise. Gbogbo ọkàn rẹ gbéga. Give the Lord the praise. Fi gbogbo ọkàn rẹ gbéga. Gbogbo wọ̀nní rẹ gbéga. Bẹ́ẹ̀ kó gbéga tọkàntọkàn. Bẹ́ẹ̀ kó gbéga tọkàntọkàn. Bẹ́ẹ̀ kó gbéga tọkàntọkàn. Bẹ́ẹ̀ kó gbéga sẹ́. Mo fẹ́ kó yìn ín. Bẹ́ẹ̀ kó sọ nípa oríire rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀ nínú ayé rẹ, lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ, nínú ọ̀nà rẹ gbogbo. Bẹ́ẹ̀ kó gbéga, bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run yìí ga. Pé Jésù mà ṣe o. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù mà ṣe o. Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Ó mà ṣe o. Jésù mà ṣe o. Ọlọ́run mi ó mà ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí òjòjú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò jẹ́ káyé kẹ́gàn rẹ sẹ́. Ọba tí ò jẹ́ káyé ṣe yẹ̀yẹ́ rẹ. Gbogbo èèyàn tí ń dóde ẹ̀gàn rẹ, ọba tí ò ní gbà fún wọn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, just thank him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, thank him. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ, ọba tí ó ṣàánú fún ọ. If you are hearing me, two showers of blessing. Tẹ́ bá ń gbọ́ mi, fẹ́ kó ṣe àmín bẹ́ẹ̀. I want to make sure that you are hearing me. You are hearing me, two showers of blessing. Say amen. Ẹ kó gbàgbọ́ pé ọba tí ò ń jójú tì mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun o. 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 Akọ́dá ayé mi ò mọ̀ ṣe. Ọlọ́run ìgbàlà mi ò mọ̀ ṣe. Òun fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọba tí ó gbé ọ̀gá, tí ó gborí rẹ̀ sókè. Ọba tí ò ní jẹ́ kójú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ ọlọ́ba tó pọ̀ nígbà tágbára. Bẹ́ẹ̀ kó fi gbogbo ọkàn yìí sẹ́. Bẹ́ẹ̀ kó fi gbogbo ọkàn rẹ yìn. Bẹ́ẹ̀ kó fi gbogbo ọkàn rẹ gbéga. Bẹ́ẹ̀ kó gbéga tọkàntọkàn. O ṣé o. O ṣé Ọlọ́run mi.
O ṣé Ọlọ́run mi. O ṣé ẹlẹ́dàá mi. O ṣé olùrànlọ́wọ́ mi. Ìwọ ló ń pa mí mọ́ nínú ewu gbogbo. Ìwọ ló ń kó mi yọ nínú ewu gbogbo. Ìwọ ló ń kó mi yọ nínú ewu gbogbo. Ìwọ ló ń pa mí mọ́ nínú ewu gbogbo. Ìwọ ló ń kó mi yọ nínú ewu gbogbo. Ìwọ ló ń kó mi yọ nínú ewu gbogbo. Ìwọ ló ń kó mi yọ nínú ewu gbogbo. Ìwọ ló ń kó mi yọ nínú ewu gbogbo. Ìwọ ló ń kó mi yọ nínú ewu gbogbo. Ìwọ ló ń kó mi yọ nínú ewu gbogbo. Ìwọ ló ń pa mí mọ́ nínú ewu gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bó ṣeun fún mi sẹ́. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́ kún fún. Kò jẹ́ kí n rójú ẹkún rárá rárá. Kò má jẹ́ ńlẹ̀kẹ́ ò ṣe o jàre. Láyọ̀láyọ̀ lèmi àti ilé mi wà o. Onítọ́jú mi lèmi kọ́. Óyá, onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi o. Onítọ́jú mi o. Onítọ́jú rẹ o. Onítọ́jú mi o, Jésù. Onítọ́jú mi o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Onítọ́jú mi o, bàbá. Onítọ́jú ayé mi o. Onítọ́jú mi sá. Èmi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Kò má jẹ́ kí n rójú ẹkún rárá rárá. Kò má jẹ́ ìrẹ̀kẹ́ ò ṣe ó jàre. Láyọ̀láyọ̀ èmi àti ilé mi wà o. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi sẹ́. Ó yá fọpẹ́ fún. Onítọ́jú ayé mi. Ayàwó ṣàkà ìgbàlàwúdà. Onítọ́jú mi o, bàbá mi máa. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi mi fọpẹ́ fún. Kò jẹ́ kí n rójú ẹkún rárá rárá. Kò má jẹ́ ìrẹ̀kẹ́ òjé òjàre. Láyọ̀láyọ̀ lèmi àti ilé mi wà o. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi ò mi fọpẹ́ fún. Ó tọ́jú ẹ, onítọ́jú mi pẹ́ fún. Kò jẹ́ kí n rójú ẹkún rárá rárá. Kò jẹ́ kí n rẹ̀ kẹ́ ò ṣe ó jàre. Láyọ̀láyọ̀ lèmi àti ilé mi wà o. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń pa ọmọ tí ń dá ọ sí. Ọba tó ń pa ọmọ tí ń dá ọ sí. Dúpẹ́ lọ́wọ́ ohun tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Kò ń tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn kójú má bàa tì ọ́. Bẹ́ẹ̀ ni kì í sùn kí ayé má bàa kẹ́gàn rẹ. Dúpẹ́ pé olùtọ́jú mi, mo gbé ọ ga. Ìwọ ló kúkú ń tọ́jú, àbí ò bá mọ̀ pé òun ló tọ́jú rẹ ni? Àbí ò mọ̀ pé òun ló ń tọ́jú ayé rẹ ni? Dúpẹ́ lọ́wọ́ olùtọ́jú rẹ. Olúwo ṣeun. Ó ṣeun fún ohun tó ń ṣe fún mi. Olúwo ṣeun fún ohun tó ń ṣe ní ọ̀nà mi gbogbo. Ìwọ ló wà nípa tèmi.
Ìwọ ló wà nípa ayé mi, ìwọ ló wà nípa tàwọn ọmọ mi. Ìwọ ló kú wà nípa iṣẹ́ mi, ìwọ ló òjòjú tì mí. Ah, ẹ bá mi gbéga o, ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa má rídìí o lọ́lọ́run wa. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa má rídìí o lọ́lọ́run wa. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa má rídìí o lọ́lọ́run wa. Ó yá, ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa má rídìí o lọ́lọ́run wa. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lórí ọmọ rẹ. Dúpẹ́ lórí iṣẹ́ rẹ sẹ́. Bàbá ó ṣé o, ọba ìgbàlà o, bàbá ó ṣé o, ọba ìgbàlà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá ó ṣé o, ọba ìwòsàn, bàbá ó ṣé o, ọba ìgbàlà. Ó gbà mí tilétilé o, ọba ìgbàlà, bàbá ó ṣé o, ọba ìgbàlà. Ó gbà wá tilétilé o, ọba ìgbàlà, bàbá ó ṣé o, ọba ìgbàlà. Bàbá mo dúpẹ́ o, ọba ìgbàlà o, bàbá ó yá o Jésù, ọba ìgbàlà. Ọba ìgbàlà sẹ́, ọba ìgbàlà, ó ṣé, ó ṣé bàbá, bàbá ó ṣé o, ọba ìgbàlà. Dúpẹ́ lọ́rùn. Ó bàbá ó ṣé o, ó ọba ìwòsàn, ọba ìwòsàn, kábíyèsí ó ṣé o, ọba ìgbàlà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó ṣe oore inú ayé rẹ. Àkàkà tán lórí rẹ̀, àìlèsọ tán lórí Ọlọ́run, lórí ilé rẹ, lórí iṣẹ́ rẹ, lórí ọmọ rẹ. O ò bá fi gbogbo ọkàn rẹ dúpẹ́ níwájú Ọlọ́run lónìí pé ìwọ lọ́ba ìgbà tí ń ṣe é, ìwọ lẹni tí ń kó mi yọ, ìwọ lẹni tí ń pa mí mọ́. No sound. Oh my God. There's no sound. Showers of blessing, there's no sound. No sound. We cannot hear. What's going on? Can you hear me? Can you type amen? Let me see. On Facebook, you can hear me. On Showers of Blessing, they say no sound. Can you type amen again? Hallelujah. Can you hear me? Can I hear amen on Showers of Blessing app? Is it there is no sound? Oh, there is. Okay. Okay. Ẹ ká sọ pé Ọlọ́run, mo gbé ọ ga o.
Bẹ́ẹ̀ ohun tó ń ṣe lórí ayé mi, ìwọ ló ń ṣe. Ìwọ ló ń ṣe. Ìwọ ló ń ṣe. Ìwọ ló ń ṣe. Ọlọ́run ní í ṣe oore nínú ayé ẹ, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ní ń dábìrà nínú ayé rẹ, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ní ń kó ọ yọ, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ní ń pa ọ́ mọ́, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Sọ fún Ọlọ́run, Ọlọ́run, jẹ́ kí ìyanu rẹ kó bẹ̀ lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ̀mí mọ́, jẹ́ kí ìyanu rẹ kó bẹ̀ lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Àdúrà mi kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣílẹ̀kùn re kò mí. Mẹ́ kó porúkọ Jésù bí tó wà sẹ́. Kí ogun ọ̀run kó ṣílẹ̀kùn re kò ọ́. Ẹ ṣílẹ̀kùn oore kò mí. Ilẹ̀kùn etí ayé tì mọ́ mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣínú àdúrà yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣínú àdúrà yìí fún mi. Ilẹ̀kùn àṣeyọrí tí ayé tì mọ́ mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣí fún mi. Ó yẹ ẹ ṣí fún ayé mi. Ẹ kó porúkọ Jésù. Ó yẹ ẹ ṣí ilẹ̀kùn náà fún mi sẹ́. Ó dẹ kí ọwọ́ mi kó ba ire mi o. Ó dẹ kí ayọ̀ mi kó kún. Ó dẹ kó ṣe àṣepé nínú ayé mi. Ó ní kó dẹ kó ṣàṣeparí. Ẹ kó porúkọ Jésù. Olúwa ṣe àṣepé. Olúwa ṣe àṣetán. Olúwa ṣe àṣeparí lórí ayé mi. Parí iṣẹ́ rẹ, bàbá. Ẹ má parí iṣẹ́ rẹ lórí ọ̀rọ̀ mi. Orúkọ Jésù, ẹ má parí iṣẹ́ rẹ lórí ọ̀rọ̀ mi. Láti dára ó ṣàtà ìwọ ẹlẹ́dàá mi o. Ẹlẹ́dàá mi ò, parí iṣẹ́ rẹ lórí ayé mi. Ní orúkọ Jésù, parí iṣẹ́ rẹ lórí ayé àwọn ọmọ mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó parí iṣẹ́ rẹ lórí ayé rẹ sẹ́. Ẹ̀mí má parí iṣẹ́ rẹ. Ẹ̀mí má parí iṣẹ́ rẹ nínú ayé àwọn èèyàn yìí, kó gbà wọ́n. Ẹ̀mí má parí iṣẹ́ rẹ nínú ayé àwọn èèyàn yìí, kó sọ̀rọ̀ wọn dayọ̀. Ẹ̀mí má parí iṣẹ́ rẹ, kó dá wọn dè. Ẹ̀mí má parí iṣẹ́ rẹ, kó tú wọn sí. Ẹ̀mí má parí iṣẹ́ rẹ, kó mú ọ̀rọ̀ rẹ ṣẹ. Ẹ̀mí má parí iṣẹ́ rẹ, ohun tó ti bẹ̀rẹ̀, bàbá, nínú ayé àwọn èèyàn yìí. My Father, ó yá, complete it, O God. Ìwọ ló bẹ̀rẹ̀. Ó ní ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa, òun ni ó parí rẹ̀. Ó yá, parí iṣẹ́ rẹ̀. Parí iṣẹ́ rẹ̀ kó gbórí àwọn èèyàn yìí sókè. Parí iṣẹ́ rẹ̀ lórúkọ Jésù nínú ayé àwọn èèyàn, kó mú ayọ̀ wọn kún. Olúwa, parí iṣẹ́ rẹ̀. Olúwa, parí iṣẹ́ rẹ̀. Ẹ wò, parí iṣẹ́ rẹ̀. Parí iṣẹ́ rẹ̀. Ẹnìkan gbàdúrà, parí iṣẹ́ rẹ̀. Ẹ wò, parí iṣẹ́ rẹ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ò ní jìn sí kòtò. Ẹrù tọ́ta di ọ̀tá ní yóò gbé, orí mi ò gbà bọ́dé o, ọ̀tá gbẹrù rẹ. Fẹ́ kó múra sí. Ẹrù tọ́ta di ọ̀tá ní yóò gbé, orí mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹrù rẹ. Ẹrù tọ́ta di ọ̀tá ní yóò gbé, orí mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹrù rẹ. Ẹrù tọ́ta di bàbá ọ̀tá ní yóò gbé, óyá, orí mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹrù rẹ. Orí mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹrù rẹ. Orí mi ò gbà bọ́dé tọmọtọmọ, ọ̀tá gbẹrù rẹ. Óyá, orí mi ò gbà bọ́dé. Óyá, gbàdúrà. Orí mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹrù rẹ. Ayé mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹrù rẹ. Orí mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹ. Ó yá, gbàdúrà sẹ́. Orí mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹrù rẹ. Ó gbé. Orí mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹrù rẹ. Orí wa ò gbà bọ́dé, ọ̀tá gbẹrù rẹ. Orí mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹrù rẹ. Orí mi ò gbà bọ́dé sẹ́, ọ̀tá gbẹrù rẹ. Àyàbá. Orí mi ò gbà bọ́dé, ọ̀tá ẹrù rẹ. Orí mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹrù rẹ. Sọ bẹ́ẹ̀, orí mi ò gbà bọ́dé ọ̀tá.
Ọ̀tá gbẹrù rẹ. Orí mi ò gbàbọ̀dé, ọ̀tá gbẹrù kọ́ gbé. Orí mi ò gbàbọ̀dé, ọ̀tá gbẹrù rẹ. Gbogbo ẹrù tán dì, orí mi ò gbàbọ̀dé, gbogbo kò tọ́gbẹ́ ayàbàbò síta. Óyá óyá, orí mi ò gbàbọ̀dé. Óyá óyá óyá, orí mi ò gbàbọ̀dé, ọ̀tá gbẹrù rẹ. Orúkọ Jésù, gbogbo ẹrù táyé dì fún ayé mi, gbogbo kòtò táyé gbẹ́ fún ayé mi, Ọlọ́run jẹ́ kán fọ ara wọn jì síbẹ̀. Ẹni tó di ẹrù ọ̀ràn ni ó gbẹrù ọ̀ràn rẹ̀, ẹni tó sì gbẹ́ kòtò ni ó wọnú kòtò rẹ̀. Ẹni tó di ẹrù ọ̀ràn ni ó gbé ẹrù rẹ̀, ẹni tó sì gbẹ́ kòtò, òun náà ni ó wọnú kòtò rẹ̀ lọ. Orúkọ Jésù, èmi kọ eléyìí o. Orí mi ò gbàbọ̀dè, èmi kọ eléyìí. Mo ní ọ̀tá máa fi ń lọ̀yàn ni, ọ̀pọ̀lọpọ̀ orí rẹ̀ àtẹ́gbà. Orí tèmi kọ eléyìí o. Orí àwọn ọmọ mi kọ̀. Àbọ̀dé ikú, àbọ̀dé ikú àìtọ́jọ́, àbọ̀dé àṣetì, àbọ̀dé ẹ̀gàn ní orúkọ Jésù, àbọ̀dé àìsàn. Orúkọ èmi kọ eléyìí. Orúkọ Jésù, ẹni tó gbẹ́ kòtò ní kó bọ́ bẹ̀ fún ara rẹ̀. Èmi kọ́ mo gbẹ́. Ẹni tó gbẹ́ ẹ ò ní ó wọnú kòtò rẹ̀ lọ. Orúkọ Jésù, ẹni tó gbẹ́ kòtò fún ayé rẹ̀, òní kó bọ́ bẹ̀ ní orúkọ Jésù. Ẹni tó gbẹ́ kòtò ní kó bọ́ sínú kòtò rẹ̀. Ẹni tó gbẹ́ kòtò àṣetì fún ọ ní kó wọnú rẹ̀ lọ. Ẹni tó wọ kòtò gbẹ́ kòtò àmúbọ́, òní kó wọnú kòtò lọ. Orí mi kọ àbọ̀dè, orí mi kọ̀, orí ọmọ mi kọ̀, orí mi kọ̀ àbọ̀dè kú. Orúkọ Jésù, mo kọ̀ ọ́, ò ní kú ṣáájú ire rẹ. Wúlà kàtàyàbà ẹnìlẹ̀bò tún dábà. Mò ń gbàdúrà fún ọ ni, ò ní kú ṣáájú ire rẹ. Ọ̀pọ̀lọpọ̀ á kù díẹ̀ kẹ́rẹ́ kó kàn lọ́wọ́ ẹ wá bóyá máa gbá adé àwo. Ó ti jìyà títí títí títí, ó ti ń dóde kíní ẹ̀ tipẹ́tipẹ́. Ìgbà tó wá kú báyìí, wọ́n mú kíní ẹ̀ wá báyìí, ẹ̀ mọ́yè ó bá gbọ́ oríṣiríṣi. Ọ̀pọ̀lọpọ̀ wọn á ti dúró, iṣẹ́ ti dúró dè é, wọ́n ní iṣẹ́ dúró dè é o, ṣùgbọ́n kò ní ríṣẹ́ yẹn, ayé ò ní jẹ́ ó rí. Ìyà ló fi jẹ́, ò ní jìyà lórúkọ orí rẹ kọ̀, torí pé o sátọ Ọlọ́run, ẹni tó ṣẹ̀dá rẹ, ẹni tó kúkú dá ọ lọ wá bá, ẹni tó dá ọ lọ sátọ̀ wá, ẹni tó mọ̀ ọ́ tó dá ọ lọ gbámú. Mo pa ní àṣẹ lónìí, tá a bá rí gbogbo agbá muunda afradotaye ereke paulu sada wà á ní ètìyà tó ní pé kó orí rẹ kó gbàbọ̀dè ní orúkọ Jésù, ní torí pé o ti sáwọ Ọlọ́run, o ti sáwọ ibi ìsádi, o sáwọ ibi ìsádi lọ ní orúkọ Jésù, orí rẹ ò ní gbàbọ̀dè. Gbogbo agbá ọ̀tá, gbogbo ìmọ̀ òkùnkùn fún ayé rẹ, ó kó dasán. Ẹni tó gbẹ́ kòtò ní kó wọnú kòtò yìí o. Ẹni tó fọwọ́ ara rẹ̀ gbẹ́ ní kó bọ́ bẹ̀ fún ara rẹ̀, kó bọ́ bẹ̀ fún ara rẹ̀. Ìwọ kọ̀ ọ́, mo kọ̀ ọ́, mo kọ̀ tọmọtọmọ. Ìwọ náà kọ̀ tọmọtọmọ o. Lórí ọmọ rẹ, mo kọ̀ ọ́. Ọmọ mi ò ní jì sọ́fẹ̀, ọmọ rẹ ò ní jì sọ́fẹ̀, ayé rẹ ò ní jì sọ́fẹ̀. Tí èèyàn bá wọnú ọ̀fìn ọ̀tá, agbára Ọlọ́run ní mú ẹ̀ jáde ńbẹ. Ọ̀tá fẹ́ kí èèyàn kú bẹ́ẹ̀ ni. Ní orúkọ Jésù, ò ní bọ́ sí. Ẹni tó ní kó jì sọ́fẹ̀, múntàyàbàgàbà lòtólì kètèyé ròtí gàdàbàyẹ ròpálù sáàtà lètẹ́lì oníkówọ bẹ̀ lọ. Ìwọ bọ́, ogun ṣẹ fún ọ. Ogun eléyìí, ẹ o, ẹnìkan mo bá sọ̀rọ̀. Ogun eléyìí, ogun ìṣẹ́ fún ọ. Ogun eléyìí ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ogun eléyìí ṣẹ́. Óyá óyá, sàmìyẹ bàbá, sàmìyẹ fí mi lára o. Ọ̀tá ń bẹ lóde o, sàmìyẹ bàbá, sàmìyẹ sí mi lára o. Àmì sàmìyẹ bàbá, sàmìyẹ sí mi lára o. Àìsàn ń bẹ lóde, sàmìyẹ bàbá, sàmìyẹ sí mi lára o. Lọ́wọ́ ọ̀tá, sàmìyẹ bàbá, sàmìyẹ sí mi lára o. Ó yá, sàmìyẹ bàbá, sàmìyẹ sí. Ó yá, ó yá, ndàyàbà, sàmìyẹ bàbá, sàmìyẹ sí.
Kó sàṣàyè rẹ o. Sàmì iye, bàbá sàmì iye sí mi lára o. Sàmì iye, bàbá sàmì iye sí mi lára o. Àmì tí kúrí ti ń wọgbó, àmì tí ọ̀tá ń sá, tí ọ̀tá ò lè dúró wájú rẹ̀, kọ́lọ́run kó sàmì sí ọ lára. Àmì yìí kó sà sí ọ lára tọmọtọmọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi rí mi fún mi. Tó o bá mọ ẹ̀tọ́ rẹ, wàá gbà á. Ọ̀pọ̀lọpọ̀ ń jìyà nítorí pé kò mọ ẹ̀tọ́ rẹ̀. Ọlọ́run máa wù Ọlọ́run ní sọ̀rọ̀. Tó o bá mọ ẹ̀tọ́ rẹ gbà, ó kàn lè ṣe létí, ṣùgbọ́n ó fẹ́ ìwọ ló máa sọ pé ń gbà kínní yìí o. Orúkọ Jésù, ẹ fi rí èmi fún mi, ẹ fún mi. Wẹ́kọ̀ ohun tó sọ yẹn, ẹ fún mi ní ọmọ mi ò bẹ́ẹ̀ pọ́ ọmọ ló wá. Tó bá dẹ pẹ̀lú inú tó ń gbé ọmọ sí ìdá pé ó ti wò pé ìgbà tó ń dẹ, ó mọ̀ pé ẹni ìgbà tó fi da, ó lè kú má fọmọ sí, ó lè má fi inú sí, ṣùgbọ́n inú ibi tó máa ń gbé ọmọ sí yẹn, ó lè má fi sí, ṣùgbọ́n tó ti fi sí yẹn, tó ti fi sí yẹn, ó ti rò mọ́ ni, ó ti rò mọ́, ó ti rò mọ́, ó ti ṣírò rẹ̀ mọ́ pé wàá bímọ. Ó yá, ẹ fi ire mi fún mi tó fi mú ọ jẹ́ kó o dórílẹ̀-èdè yẹn táwọn fi dá ẹ padà lẹ́nu ọ̀nà. Ó fẹ́ kó o ṣe rí ń bẹ̀ ni o. Tó bá mú ẹ wọ orílẹ̀-èdè, ọ̀pọ̀lọpọ̀ láti ojú ọ̀nà náà ń dá wọn padà lé, ṣùgbọ́n ó jẹ́ kí wọ́n wọlé, ó jẹ́ kó o fẹsẹ̀ tẹ̀ ẹ́. Ẹlòmíì kò tiẹ̀ láǹdì, wọn ti dá padà lé, ṣùgbọ́n ìwọ gbé ẹsẹ̀ lórílẹ̀-èdè yẹn, ẹsẹ̀ kan lẹ̀ yẹn, ó wá ó dá kó gbà fún ọ ní ìní ni. Ó ti fẹsẹ̀ kan bẹ̀, ó ti fẹsẹ̀ tẹ̀, ó ti rìn bẹ̀, ó ti mú omi orílẹ̀-èdè, ó wá di kan gba orílẹ̀-èdè yẹn fún ọ. Ó yẹ fi ire mi fún mi. Tó bá dẹ mo ṣúta kàtà tálíàbò màtútorí kẹpà wúsà kàtà ẹ̀bò màúrà kété kẹpàlú. Ó yẹ fi ire mi fún mi ní ọdún yìí. Ó yá, lórúkọ Jésù, bẹ́ẹ̀ kó gbàdúrà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi ire ayé mi fún mi. Tó bá ń bẹ lọ́wọ́ ènìyàn, ẹ lọ gbà wá. Ní ẹ fi ire mi fún mi. Tó ń bẹ ìdílé bàbá mi tán fẹ́ yọ̀ǹda rẹ̀, mo rán ọ níṣẹ́. Olúwa o, mo rán ọ níṣẹ́. Ai! Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Báráyé fẹ́, báráyé kọ̀, gbèrè ayé mi jáde. Bẹ́ẹ̀ kó gbà tó bá wà ńbẹ̀, kó lọ mú wá. Ibikíbi tó bá wà, tó bá wà lọ́wọ́ èèyàn, kó lọ mú wá fún ọ, kó lọ mú wá fún ọ ni. Ohun tí mo ní pé eré, mo fẹ́ gba ire ayọ̀ mi, mo fẹ́ ṣe eré o. Ìwọ ni mo bá sọ̀rọ̀. Ẹni tó ju gbogbo ohun tó ju ohun gbogbo lọ ni mo fọ̀rọ̀ mi lọ. I'm talking to you, O God. I'm talking to you. If you don't understand Yoruba, let me know. Tó o bá gbọ́ Yorùbá, jẹ́ kí n mọ̀. If you don't understand what I'm talking about, let me know. Just let me know. Olúwa o, mo rán ọ níṣẹ́. Ẹlẹ́dàá mi o, mo bá ọ sọ̀rọ̀. Báyé bẹ́ fààyè kọ̀, gbére ayé mi jáde. Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Báyé bẹ́ bàráyé kọ̀, gbére ayé mi jáde. Ẹ̀yin ogun ọ̀run o. Ẹ lọ gbàrí ayé wa wá. Ó yá, lọ gbàrí ayé àwọn èèyàn yìí fún wọn sẹ́ẹ̀. Lọ́wọ́ ọ̀tá ayé wọn sẹ́. Ibikíbi tó bá wà, Ọlọ́run lọ gbà wá sẹ́. Lọ́wọ́ èèyàn ni. Ó yá, gbà jáde. Lọ́wọ́ ọ̀tá ni sẹ́. Olúwa, gbà jáde. Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, bàbá, mo bá ọ sọ̀rọ̀. Báráyè bẹ́ báráyè kò, gbére ayé mi jáde. Olúwa o, gbàdúrà, mo rán ọ níṣẹ́.
Ọ̀rọ̀ ẹ̀rọ Ọlọ́run o. Mo ní kò fọ̀rọ̀ ẹ̀rọ Ọlọ́run o. Àmà ṣìtàrà. Mo ní kò fọ̀rọ̀ ẹ̀rọ Ọlọ́run o. Alágbára níṣẹ́. Alágbára níṣẹ́. Mo ní kò bẹ́lẹ́dà rẹ sọ̀rọ̀. Mo ní kò képe Ọlọ́run sẹ́. Jésù. Lórí ayé àwọn èèyàn yìí, ó yẹ sẹ́, ìdènà agbára rẹ. Ó yẹ o, Olúwa o, mo rán ọ níṣẹ́ lónìí ni. Olúwa o, mo bá ọ sọ̀rọ̀ bàbá, báráyé fẹ́ báráyé kọ̀, gbéráyé mi jáde. Báráyé fẹ́ báráyé kọ̀, èrè ó yẹ gbàdúrà. Báráyé fẹ́ báráyé kọ̀, èrè ó yẹ ó di dandan. Báráyé fẹ́ báráyé kọ̀, èrè ayé mi jáde, kó jáde. Báráyé fẹ́ báráyé kọ̀, èrè ayé mi jáde. Báráyé fẹ́ báráyé kọ̀, èrè ó yẹ gbàdúrà sẹ́. Báráyé fẹ́ báráyé kọ̀, èrè ayé mi jáde. Báráyé fẹ́ báráyé kọ̀, èrè ayé wa jáde. Bàbá, báráyé fẹ́ báráyé kọ̀, èrè ayé mi jáde. Ìdí tó fi múra sọ̀rọ̀ rẹ nìyẹn. Olúwa, wá ire ayé mi, mo ire tọ́ sí mi. Olúwa, fún mi ní ire ayọ̀ mi. Òṣì ò yẹ o, ìtìjú ò sí ayé àwọn ọmọ mi. Kò ń ṣe mí ní kí n máa, kì í ṣe mí ní kí káyé máa yẹ̀yẹ́, kì í ṣe mí ní kí kò ń ṣe mí. Àkírí ọmọ bá kámárà mi rẹ̀ lára rẹ̀, ó dá kí ògo rẹ̀ kó bò mí. Ó yẹ múre mi fún mi sẹ́. Bẹ́ẹ̀ kó àbí tó o bá mọ ohun tó tọ́ sí ọ, àbí tó o bá mọ ohun tó yẹ ọ́, àṣetì ò yẹ mí láyé o, àmúbọ̀ ò yẹ mí ní orúkọ kò yẹ mí. Kí ni Jésù kú fún? Ó kú lórí àgbélébùú, ó jìyà kí n má bàa jìyà. Ìyà rẹ ò gbúdọ̀ lórí lásán lórí ayé mi o. Ìyà rẹ ò gbúdọ̀ lọ lásán lórí ayé àwọn ọmọ mi. Àwọn gbàdúrà, ó yẹ wá rí èmi fún mi, ẹ lọ gbárí èmi fún mi, ẹ lọ gbárí èmi fún mi lórílẹ̀‐èdè yìí. Ó tọ́ sí mi. Ó ní mi bá ti fẹsẹ̀ mi tẹ̀, ó ní ìwọ Ọlọ́run ó gbà fún mi ní ìníní. Ó ní ìwọ Ọlọ́run yóò gbà á, ó mú lé mi, ó ní ó gbà fún mo ti fẹsẹ̀ tẹ́ bí yìí ní ndìdè wo kà Paul ṣáìdà. Ó wá ní kí n ṣe lórí ibẹ̀, ó dá kí n lu àlùyọ́ ń bẹ̀, ó dá kó ohun tó tọ́ sí mi kó bà mí lọ́wọ́, ohun tó yẹ mí lórúkọ Jésù. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ gbà wá. Ọmọ náà gbàdúrà mi tó wà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ gbárí ayọ̀ mi wá. Ó yẹ gbà jáde, ó yẹ gbà jáde, ó yẹ gbà jáde, ó yẹ lọ gbà jáde. Gbogbo agbára tó ṣe mọ́lẹ̀, gbogbo agbára tó dì mú, gbogbo agbára tó ní kò ní ṣeé ṣe, gbogbo agbára tó ní wò ní gbọ́ kì í gbà. Ó yá, ó yá, ṣe wọ́n máa ṣe. Olódùmarè, ṣe wọ́n máa ṣe. Gbàdúrà kọ́lọ́run kó ṣe wọ́n máa ṣe, ṣe agbára ẹ máa ṣe. Fáráò lọ́wọ́ ò ní jọ́ lọ, Ọlọ́run ṣe máa ṣe. Mọ̀tọ́lì àbáwúta yàbá mi wúri kẹ́tẹ̀lẹ̀ bọ̀. Agbára tó ní pò ní jáde, agbára tó ní ò ní ṣe rere, Ọlọ́run ṣe máa ṣe lónìí. Ó yá, ṣe wọ́n máa ṣe. Sáńbálátì àti Tòbáyà olówó ò ní gbọ́, Ọlọ́run ṣe máa ṣe. Màtótòtòlìà Amani olówó ò ní gbà. Mẹtọ́tòtòtòlìà màrọ́kòtòlìà rẹpẹtẹkẹta rẹpẹtòlìkàtà màlíkẹtẹ màtálìkàtà. Ó ṣe máa ṣe, ó yá, ṣe máa ṣe. Ẹni tó lówó ò ní gbà fún mi kí n dọlọ́mọ, ẹni tó lówó ò ní gbà fún mi kí n níwèé gbẹ́lú mi, ẹni tó lówó ò ní gbà fún mi kí n ṣàṣeyọrí, ẹni tó lówó ò ní gbà fún mi tó fẹ́ kí o jẹ́ kí o jẹ́ òfẹ́ kí n kọjá lọ́nú ayọ̀ mi, ẹni tó lówó ò ní gbà fún mi tó lówó ò ní pọ̀ sí, tó ní tó fẹ́ kí n pọ̀ sí, ẹni tó lówó ò ní gbà fún ọ. Ó yá, Olúwa ṣe máa ṣe. Ẹ̀yin ogun rẹ bá mi ṣe máa ṣe orúkọ Jésù. Ẹni tó lówó ò ní gbọ́, kì í gbọ́, kì í gbà èèyàn lórí ayé mi, kì í gbọ́, kì í gbà èèyàn lórí ayé àwọn ọmọ mi, kì í gbọ́, kì í gbà ènìyàn lórí ìrìn àjò mi, kì í gbọ́, kì í gbà èèyàn. Gbúàdúà orúkọ Jésù Kristi Olúwa wa. Kò sẹ́ni tí ò ní Àfi tó o bá ní ohun rere kan níwájú ẹnìkan ló kù. Ẹni tó bá sọ pé gbogbo ẹ̀ kàn ń dùn ní gbogbo ẹ̀yìn nìyẹn ní, ó ń tan ara rẹ̀ ni. Ẹ bá sọ pé gbogbo ẹ̀ ń dùn, ó kàn ń dùn, gbogbo ẹ̀ kàn ń dùn lọ. Jésù ẹ̀gàn ò sì lérí pé yóò mọ̀ dùn lọ. Wọ́n ló dára rẹ̀ gbà. Nǹkan bẹnu ayé yìí o. Ohun tó bá rí lórí eléyìí tó rí o mọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àwọn ẹni báyìí báyìí, lọ bèèrè dáadáa, lọ bèèrè dáadáa ní tí ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó mi lọ́ọ̀kan, nǹkan tí ń bá fíra ó ju nǹkan míì lọ. Ẹlòmíì kò ṣe aṣọ rẹ̀ lẹ̀ pé ẹ ṣe jẹ́ kí n sílẹ̀, ó da nǹkan bora. Ó porúkọ jíjà ti ẹnu. Ọlọ́run jọ̀ọ́ gbà mí, ire yẹ mí sẹ́ẹ̀ ní ipò kúrẹ̀tẹ̀, ní ipò ìrákòrò. Ohun tó ibi tó yẹ kó o ti dé, o ò tiẹ̀ tí ì mọ ibi tó ṣe rìn. Ohun tó yẹ kó o ti gbàgbé kó o ti parí, o ò tí ì mọ bó ṣe bẹ̀rẹ̀. À, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí, ẹ má jẹ́ ìyà ìjẹ mi gbé. Ẹ gbà mí lọ́wọ́ òṣì, ẹ gbà mí lọ́wọ́ ẹ̀gàn yìí. Ìgbà wo ló wá fẹ́ gbádùn? Ìgbà wo ló wá fẹ́ gbádùn àwọn ọmọ? Ìgbà wo ló wá fẹ́ jẹun ọmọ? Ìgbà wo ló wá fẹ́ láyọ̀ lórí ọmọ? Ayi makaliba wusataya. Ó parí ilé ẹ̀kọ́, ìgbà wo ló wá fẹ́ fi ṣiṣẹ́? Ẹ sì wáṣẹ́ káàkiri, abẹ́gi abẹ́gi. Orúkọ Jésù lónìí, ó yẹ gbà mí lọ́wọ́ ìyà. Ire tọ́ sí mi lórílẹ̀‐èdè yìí. Ọlọ́run, ire tọ́ sí mi ní orílẹ̀‐èdè yìí. Ó ní ọmọ kìnìún á máa ṣaláìní, ebi á máa pa wọ́n o. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ìwọ mo gbẹ́kẹ̀lé. Ó ní wọn kì yóò ṣe aláìní ohun rere. Ilé ọmọ yẹ ohun rere lọ́mọ mi ì gbúdọ̀ ṣaláìní rẹ̀ ní orúkọ Jésù. Iṣẹ́ tó dáa, iṣẹ́ tó dáa, owó, iṣẹ́ kékeré, owó ńlá, iṣẹ́ tó mú àṣeyọrí bá ayé mi o. Ó ní ọmọ kìnìún á máa ṣe aláìní o, ebi a sì máa mú wọn. Ó ní ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa kì yóò ṣe aláìní ohun tó dára. Ọmọ dára, ìwé ìgbélú dára, àṣeyọrí dára, a good health, lórúkọ àlàáfíà pípé ó dára, àṣeyọrí dára. Oríire wù mí, oríire wù mí, oríire wù mí o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú lé mi lọ́wọ́. Ọmọ ń wù mí láti bí. Gbàdúrà, fẹnu ara rẹ wí. Ọkọ wù ọ́ ní orúkọ Jésù, ó yá kó fi lé ọ lọ́wọ́. Ẹ má fọ orin dùn mí o ní orúkọ Jésù. Orin ò gbúdọ̀ jẹ mí yà mọ́. Àwọn àgbà tí n bá dẹ̀ ní kinní, orin rẹ̀ ò gbúdọ̀ jẹun yà mọ́. Látòní lọ, mo pa ní àṣẹ ní orúkọ Jésù, ohun rere ò gbúdọ̀ jẹun yà mọ́ o látòní lọ. Mi ìrà alẹ́ àṣà tálíàbọ̀. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì pé ohun rere kò gbúdọ̀ jẹun yà mọ́. Ohun rere owó, ohun rere owó, ohun rere ọmọ, ohun rere ìwé ìgbélùú, àṣeyọrí ní gbogbo ọ̀nà, ìbùkún, àlàáfíà kò gbúdọ̀ jẹ́ ìyà mọ́ látòní lọ, torí pé Jésù ó san gbèsè rẹ̀ lórí igi àgbélébùú ní orúkọ Jésù, torí pé Jésù kú fún. Ó yá, oore kó dé ọwọ́ rẹ̀ ní orúkọ Jésù. Oore kó wọlé tọ̀ wá, kó wọnú ilé rẹ lọ, kó wọnú ilé rẹ lọ, kó wọnú iṣẹ́ rẹ lọ ní orúkọ Jésù, kó wọnú ayé ọmọ rẹ lọ. Orere, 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 orere. Mo gbàdúrà, ìgbà ọ̀tun kó dé bọ́, kí Ọlọ́run tó yí ìgbà padà, tí yí ìgbà ayé ẹni padà. Àyàbá wútàyàbá líra píwùlọ sídà. Ọlọ́run tí yí ìgbà ayé ẹni padà ní orúkọ Jésù, kó yí ìgbà rẹ padà. Ọlọ́run tí yí ìgbà ayé ẹni padà ní orúkọ Jésù, kó yí ìgbà ayé rẹ padà. Ọlọ́run tí yí ìgbà ayé ẹni padà, kó yí ìgbà ayé àwọn ọmọ rẹ padà, kó yí padà sí rẹ, kó yí padà sóhun ògo, kó yí padà sóhun ẹwà, kó yí padà sóhun ìbùkún ní orúkọ Jésù. Ó yá, ó yá, ìgbà ọ̀tun kanlẹ̀kùn ilé rẹ. Ó yá, kó wọlé lọ, wọnú bẹ̀ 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 lọ. Ìgbà ọ̀tun kó wọnú ilé rẹ lọ, kó wọnú iṣẹ́ rẹ lọ. Ọwọ́ àṣetì kó kúrò, ọwọ́ àmúbọ́ kó kúrò, ọwọ́ ẹ̀gàn kó kúrò, ọwọ́ ìtìjú kó kúrò nínú ayé rẹ látòní lọ ní orúkọ Jésù. Lórí iṣẹ́ látòní lọ ní orúkọ Jésù, ọwọ́ ẹ̀gàn kó kúrò, ọwọ́ ìtìjú kó kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Why are we not doing our job? Your job is to share the prayer. We're not doing it. Hallelujah. Hallelujah.
Make sure you share the prayer. We are not doing it. Amen. And there's no, you can, don't worry. Send it as a message. Everyone that you are hearing me, send it as a message. Kì í ṣe pé, àbí kì í ṣe pé, send it as a message. Kì í sí ìṣẹ́jọ́ wẹ́wẹ́. Yẹnyẹnyẹnyẹnyẹ ẹyẹnyẹnyẹnyẹ, eléyìí ṣe kíní kan, eléyìí iṣẹ́ à ń ṣe yẹn. Hallelujah. Hallelujah. Yeah, make sure you do it. Do the work for God. Be a blessing to somebody. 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 Hallelujah. Orúkọ Jésù. Ọlọ́run, jẹ́ kí ọwọ́ mi kó tó ire mi látòní lọ. Ìwọ ọwọ́ mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá, mú ire rẹ lónìí. Ọwọ́ mi jó tó ire mi. Ọlọ́run, jọ̀ọ́, mo bẹ̀ ọ́ ni. Ọwọ́ mi jó tó ire mi. Ọ̀pọ̀lọpọ̀ tí ń fà á látijọ́ yìí kò tó, látòní lọ yóò tó. Ọwọ́ rẹ yóò kan ire rẹ. Àṣẹ Ọlọ́run ni. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, gbogbo èèyàn tí ń gbà nú àdúrà tí ń gbọ́ mi, gbogbo eré tẹ́ tí ń fi ọwọ́ tẹ́ tí ọwọ́ yín wá káàkiri, látòní lọ, lórúkọ ọwọ́ yín kó tó, ọwọ́ yín kó bà á, ọwọ́ yín kó tó orí ayé yín láti ṣiṣẹ́ lọ, ọwọ́ yín kó tó orí ayé yín láti ṣiṣẹ́ lọ. Mo pa ní àṣẹ, ìwọ Ọlọ́run Ísírẹ́lì tó rán mi níṣẹ́, ó dá kí àwọn èèyàn kó rí ìyanu. Mo béèrè fún ni. Mo fẹ́ kán rí, mo fẹ́ kí gbogbo àwọn èèyàn tí mo fẹ́ kán rí, mo fẹ́ kán rí agbára rẹ̀, mo fẹ́ kán rí ìyanu ìwọ rẹ̀. Mo fẹ́ kó bó o ṣe tó hàn wọ́n. Ọlọ́run, mo fẹ́ kó o fi bó o ṣe tó hàn wọ́n. Ọlọ́run Ísírẹ́lì, mo fẹ́ kó o fi bó o ṣe tó àwọn èèyàn yìí. Ẹ o, ẹ o, ẹ o, ẹ o, mo ẹ o, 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 ṣàtàyà. Mo fẹ́ kó o fi títóbi rẹ kó o fi àwọn èèyàn yìí, kí ọwọ́ wọn kó tó rí ayé wọn, kí wọ́n rí ìyanu, kí wọ́n rí agbára. Ohun tá ń béèrè yẹn, ẹ̀mí mọ́, ó yá, ṣe é. Ohun tá ń sọ yẹn, ẹ̀mí mọ́, dá sí, ṣe é ní ọ̀nà àrà, ní ọ̀nà ìyanu ní. Mo fẹ́ kó o jọ wọn lójú. Mo fẹ́ kó o mọ̀ pé mo fẹ́ kán mọ̀ pé alágbára ni ọ́. Ẹ̀ńdàlàbò sòtòtòtò tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ raba. Mo fẹ́ kó mọ̀ pé alágbára ni ọ́. Ó sàtìtẹ̀lẹ́bò tẹ̀kaba. Èmi máa pé olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Èmi máa pé olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Èmi máa pé Jésù mi ń bẹ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Èmi máa pé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Ẹni tí pa mí mọ́ ìtògbé, ẹni tí sùn rárá, kò tilẹ̀ gbógun. Gbàgbára èṣù dé, ó máa pé Jésù gbà mí. Mo fẹ́ kí àwọn èèyàn kó rí ìyanu Ọlọ́run. Mo fẹ́ kó rí agbára rẹ, mo fẹ́ kó rí ọwọ́ ìwòsàn rẹ. Mo fẹ́ kó daṣọ yìí bò wọ́n, mo fẹ́ kó daṣọ ẹ̀yẹ bò wọ́n. Ìbéèrè wọn yìí, ẹ̀mí mọ́, kà jáde, kó dáwọ́ lé, kó ṣe kánkán.
Ìbéèrè àwọn èèyàn yìí, ẹ̀ mọ́ dá sí. Ìbéèrè àwọn èèyàn yìí, ó yá, náwó agbára lórí rẹ̀. Fi àjùlọ hàn. Ẹ̀mí mọ́, lórí ìbéèrè àwọn èèyàn yìí, fi àjùlọ hàn. Ẹ̀mí mọ́, lórí ìbéèrè àwọn èèyàn yìí, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ó yá, fi àjùlọ hàn. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, Ọlọ́run, mo gbàdúrà mi ìra ata usatayaba. Ìbéèrè àwọn èèyàn yìí, ẹ̀mí mímọ́, fi àjùlọ hàn. Ní orúkọ Jésù, ìbéèrè àwọn èèyàn yìí, ẹ̀mí mímọ́, fi àjùlọ hàn. Olúwa, fi àjùlọ hàn. Fi agbára rẹ hàn. Fi ìyanu rẹ hàn. Fi ògo rẹ hàn. Fi ọlá rẹ hàn. Ó yá, ṣe é fún wọn sẹ́. Ó ṣe nítorí ọ̀rọ̀ rẹ. Ó ṣe nítorí orúkọ rẹ. Ó sì ṣe nítorí májẹ̀mú ìwọ Ọlọ́run. Ọlọ́run, ó ṣe o. Ó ṣe nítorí orúkọ ìwọ Ọlọ́run. Ó ṣe nítorí ọ̀rọ̀ rẹ. Ó sì ṣe nítorí májẹ̀mú rẹ. O kì í ṣèyàn tí ń parọ́. Ó ṣe nítorí ọ̀rọ̀ rẹ, torí ọ̀rọ̀ rẹ sọ bẹ́ẹ̀ pé tán bá pè ọ́ pé ó dáhùn. Ó yá, lórúkọ Jésù, ó yá, dáhùn. Bẹ́ẹ̀ kó dáhùn, dáhùn, dáhùn ní agbára. Bẹ́ẹ̀ kó dáhùn, dáhùn, dáhùn ní ìṣẹ́gun. Bẹ́ẹ̀ kó dáhùn, kó daṣọ àṣírí bò wọ́n. Bẹ́ẹ̀ kó dáhùn, kó daṣọ ẹ̀yẹ bò wọ́n. Bẹ́ẹ̀ kó ṣí ilẹ̀kùn tí ayé ti tì. Bẹ́ẹ̀ kó dá sí ohun táyé sọ pé ó ti parí. Ní orúkọ Jésù, bẹ́ẹ̀ kó dáre wọn gbà fún wọn. Bẹ́ẹ̀ kó lọ wáre wọn rí. Bẹ́ẹ̀ kó fún wọn ní ayọ̀ wọn. Ní orúkọ Jésù, ó yá, ṣe bẹ́ẹ̀. O lórúkọ Jésù, ó yá, ṣe bẹ́ẹ̀. Gbogbo agbára tí dá ayé ọgúnlẹ̀ tí ò jẹ́ kí ayé rẹ kó dìde. Gbogbo ohun tó sọ ọ́ dẹni tó ń rákòrò tí ò jẹ́ kó fọhùn jáde. Gbogbo agbára yìí níwájú àwọn èèyàn yìí, kó wọlẹ̀. Ó yá, kó wọlẹ̀. Lórúkọ Jésù, kó wọlẹ̀. Lórúkọ Jésù, kó wọlẹ̀. Lórúkọ Jésù, kó wọlẹ̀. Lórúkọ Jésù, kó wọlẹ̀. Ọwọ́ àṣetì, kó wọlẹ̀. Ọwọ́ àmúbọ́, kó wọlẹ̀. Ọwọ́ ẹ̀gàn, kó wọlẹ̀. Ní orúkọ Jésù, kó wọlẹ̀. Ní ayé àwọn yìí, kó wọlẹ̀. Ní orúkọ Jésù, kó wọlẹ̀. Ní orúkọ Jésù. Ní ntẹ̀líàkàtà máàlìkàtàyà. Ó yá, ó yá, ó yá o. Ní orúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Mo ní ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Kò ṣóhun tìrí. Dìde tógúntógún o. Aláre ènìyàn, ẹni tó fẹ́ gbà, ẹni tó ní kò ní ṣeé ṣe, dìde tọ́látọ́lá o. Ọlọ́run o, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Ó dọ̀ kọ́lọ́run kó yọ ọ́ lọ́wọ́ ìyà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá ti ń rẹ́rìn, tó ń rẹ́rìn, tó bá rántí nǹkan mi báyìí, ìpayà á mú, ìrònú á tún gbá tún mood ni. Mood yẹn máa ń swing ni. Ẹ lè rẹ́rìn, ìgbà tó máa wọlé padà báyìí, kí ló tún ṣẹlẹ̀ báyìí? Mood ti change, ó tún rán létí. Gbogbo tó rán létí ìyà rẹ lónìí, lórúkọ Jésù, kó parẹ́. Bó ní ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Mo ní ṣáájú ogun mi o, kí n tẹ̀lé ọ, kì í bá ti. Dìde tógúntógún o fún ẹni tó ní wò nígbà. Dìde tọ́látọ́lá o, kò yàbùkún yanturu. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Ó yá o, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Dìde tógúntógún, dìde tọ́látọ́lá o. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Tó lọ́lọ́run ò bá bá ọ ṣe, Lè ṣe. Onítolú ò bá kọ́lé náà, àwọn tó ń kọ́ lásán níṣẹ́, tètè mọ̀ bẹ́ẹ̀. Ò ní ṣe lásán láyé. Ò ní wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ò ní gbé ayé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ò ní wà lórílẹ̀‐èdè yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Dájú ogun mi kí n tẹ̀lé ọ yìí bá ti ó tó gẹ́. Dájú ogun mi kí n tẹ̀lé ọ yìí bá ti kò tí ṣe láti jọ tógun tógun. Dìde tọ́látọ́lá o bàbá, dájú ogun mi kí n tẹ̀lé ọ yìí bá ti ó yá o. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ yìí bá ti ó yá. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ yìí bá ti dìde tógun-tógun, ó yá, dìde tọ́látọ́lá o bàbá, dájú ogun mi kí n tẹ̀lé ọ yìí bá ti. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ yìí bá ti. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ yìí bá ti. Bàbá, dìde tógun-tógun, dìde tọ́látọ́lá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ yìí bá ti. Ó yá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ yìí bá ti. Kó lọ gbàre mi. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ yìí bá ti. Kó gbèjà mi tógun-tógun, dìde tọ́látọ́lá o bàbá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ yìí bá ti. Ó yá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ yìí. Ó yá, sọ bẹ́ẹ̀, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá, sọ fún, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ yìí bá ti. Ó yá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ yìí bá ti. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ yìí bá ti. Ó yá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ yìí bá ti. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ yìí bá ti. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ yìí bá ti. Ó yá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá, lórúkọ Jésù. Bàbá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ yìí bá ti. Ó ṣáájú, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá, ó yá, bàbá mímọ́, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ yìí bá ti. Bàbá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ yìí bá ti. Tí Ọlọ́run bá ti ṣáájú ẹ, ó di kíbẹ̀ pa lọ́lọ́ fún Ọlọ́run. Tí Ọlọ́run bá ti ṣáájú ẹ, tó bá ṣáájú ẹ lọ bẹ̀, á ti lọ pèsè àṣírílẹ̀ fún ọ ní. O ò ní láti kún láti dààmú mọ́. Ẹni tí ń ṣáájú ara rẹ̀ lọ́bì kan lójú ń tì. Ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run bá ṣáájú ogun rẹ̀ jáde, ohun tó tọ́ sí ẹ yóò tẹ̀ lọ́wọ́ ni. Ẹ̀yin ogun rẹ, ṣáájú ogun mi látòní lọ. Ìwọ Ọlọ́run tí kì í ba ohun rere tì, ìwọ Ọlọ́run tí kì í bà àṣeyọrí tì, látòní lọ ṣáájú ogun ayé mi, ṣáájú mi lórílẹ̀‐èdè yìí, kó o lọ gba ẹ̀tọ́ mi fún mi. Ọlọ́run tí kì í bà tì, ṣáájú ogun mi látòní lọ, kó o lọ gbárí ayé mi wá. Ọlọ́run, gbàdúrà. Mo ní kí Ọlọ́run kó ṣáájú ogun rẹ jáde, kí Ọlọ́run kó ṣáájú ogun ayé àwọn ọmọ rẹ jáde, kó lọ gbẹ̀tọ́ rẹ fún ọ. Orúkọ Jésù, ìwọ Ọlọ́run tí kì í bá ohun rere tì, ṣáájú mi látòní lọ. Mo kú lójú ọ̀nà fún ọ. Ó yá, ṣáájú mi sẹ́, ṣáájú ayé mi sẹ́, lórílẹ̀‐èdè, ṣáájú mi. Orúkọ Jésù, kọ́lọ́run kó ṣáájú ẹ. Ẹ̀yin ogun ọ̀run, ṣáájú mi, ẹ ṣáájú mi, kẹ́ lọ gbárí ayọ̀ mi fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá o. Ó yá, lọ gbà wá. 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 Ó yá, lọ mú àṣeyọrí ayé mi wá. Orúkọ Jésù, ó yá, lọ mú wá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣáájú ayé mi lónìí. Ó yá, lọ mú ire ayọ̀ mi wá. Ó yá, kọ́lọ́run kó ṣáájú ẹ ní orúkọ Jésù, kó ṣáájú ọmọ rẹ, kó lọ mú ire ayọ̀ tó wá wá.
Ó yẹ ṣáájú ogun mi lónìí. Mayaba usatayaba lintili andayaba mi irakaliba usata. Lóm ọ́fíìsì ni, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣáájú mi. Ma ilakatayaba. USCIS ni, ó yẹ ṣáájú mi. Lọ́wọ́ ìjọba ni, lọ́wọ́ orílẹ̀-èdè ni, ó yẹ ṣáájú mi. Ó yẹ gbàdúrà. Lẹ́nu iṣẹ́ rẹ ni, ó yẹ ṣáájú mi. Lẹ́nu iṣẹ́ rẹ ni, ní kàkàpàyà, ó yẹ ṣáájú wọn lónìí. Ó yẹ ṣáájú wọn lónìí. Nínú ọkọ rẹ ni, kọlọ́run kó ṣáájú rẹ. Ó yá, ẹ̀yin ogun ọ̀run wa, ó yẹ ṣáájú ayé wọn. Ó yẹ gbẹ̀tọ́ wọn fún wa. Gbogbo ipa tó ní kò ní ṣeé ṣe, Ọlọ́run tì wọ́n mọ́lẹ̀. Èèyàn kà tó ní kò ní ṣeé ṣe, ẹ̀yin ogun ọ̀run, ẹ wá ṣẹ́ fún wọn. Ó yá, lónìí, lórúkọ Jésù, kó rí ayọ̀ rẹ̀. Mo pa ní àṣẹ fún gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí pé ní orúkọ Jésù ti Násárẹ́tì, mo ní kó rí ayọ̀ rẹ̀. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà, ẹ gbọ́ mi. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, mo ní kẹ́ ẹ rí ayọ̀ yín. Ní orúkọ Jésù, mo ní kẹ́ ẹ rí ire yín. Nínú àdúrà yìí, orí tiẹ̀ ṣe. Àà, mo pa ní àṣẹ ni pé nínú àdúrà yìí, orí tiẹ̀ ṣe. Pé nínú àdúrà yìí, orí tiẹ̀ dì mú. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, lórí Showers of Blessing, mo fẹ́ kẹ́ ẹ ṣe àmín, because I just turned the Àkókò Ayọ̀ Mi on. I did not turn it off before, so I want to make sure that that did not affect it. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing, mo fẹ́ kẹ́ ẹ ṣe àmín. Àkókò Ayọ̀ Mi, mo ṣe turn on ni, so I'm just thinking that will not affect the other one. Mo fẹ́ kó ṣe àmín dáadáa. Wọ́n tó wà lórí Facebook, Showers of Blessing, ṣe àmín. Okay, I can see it's not happening. Lórúkọ Jésù, ire rẹ kó wá, kó rí tiẹ̀ gbà, kó rí tiẹ̀ ṣe. Mo gbàdúrà níbikíbi tó ti ń wojú Ọlọ́run nínú àdúrà yìí. Ah, Ọlọ́run, mo béèrè fún ni o. Ah, Ọlọ́run, mo béèrè fún ni o. Ọlọ́run, mo béèrè fún ni. Ọlọ́run, mo Ọlọ́run mi, mo béèrè fún ni. Ah, mo béèrè fún ni o. Ohun tó ń béèrè nínú àdúrà yìí, kò sí nǹkan tí ẹnikẹ́ni ń béèrè bí tí Ọlọ́run ò lágbára. O tó bẹ́ẹ̀ láti dá wọn lóhùn. O tún ju ohun tó ń béèrè lọ. Mo wá béèrè fún pé olóhunkóhun tí bá béèrè, Olúwa Ọlọ́run ó ṣe é. Ó ní ó sọ ogun wọn, ó sọ ogun wọn dígí, ó sọ ọ̀rọ̀ ẹnu mi dínà. Lórúkọ Jésù káyọ̀bá ó ṣàtàyàbá. Mo béèrè fún ní, mo béèrè fún ní, mo béèrè fún ní, mo béèrè fún àṣeyọrí, mo béèrè fún ìgbéga fún àwọn èèyàn yìí, mo béèrè fún àlùyọ ní gbogbo ọ̀nà wọn, mo béèrè fún ohun ògo. Ohun tó ń béèrè, mo fẹ́ kán rí, kán lè mọ̀ pé ìwọ ni Ọlọ́run, kán lè mọ̀ pé agbára ń bẹ, pé agbára wà ó, pé agbára rẹ̀ sì wà síbẹ̀síbẹ̀, pé agbára rẹ̀ sì wà síbẹ̀, pé ó ń ṣe é. Ẹ ò pé ìyanu yẹn kò ṣe ti ní Bíbélì kan. Agbára Jésù wà síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀ o. Jésù mi kò rebi kan, ó wà síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀. Ah! Agbára Jésù wà síbẹ̀ o. Jésù mi kò rebi kan. Mo ní jẹ́ kán mọ̀. Mo ní jẹ́ kán rí sẹ́. Agbára Jésù wà síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀ o. Jésù mi kò rebi kan, ó wá síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀. Agbára àṣeyọrí o. Agbára Jésù wà síbẹ̀. Olùsàṣẹ́. Agbára Jésù wà síbẹ̀ o. Jésù mi kò rebi kan. Agbára Jésù wà síbẹ̀.
O. Jésù mi kò rebi kan. Ó wà síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀. Ó yá, ó yá o. Agbára Jésù wà síbẹ̀. Kíákíá. Agbára Jésù wà síbẹ̀ o. Jésù mi kò rebi kan. Mo ní ìgbàgbọ́ pé tó bá fara ẹ̀ hàn, wàá fi gbàgbọ́. Ìgbàgbọ́ tèmi nìyẹn o. Pé ìgbà tó bá rí ìyanu, wàá gbàgbọ́. Mo mọ̀ bẹ́ẹ̀. Jésù yẹn gan sọ pé láìsí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, àwọn èèyàn ò lè gbàgbọ́. Ìwọ Jésù ó mọ̀ bẹ́ẹ̀ àbí? Ó mọ̀ bẹ́ẹ̀ pé tí ò bá rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, wọn ní gbàgbọ́. Ìgbà tó bá arábìnrin yẹn sọ létí odò yẹn, ìgbà tó kọ́kọ́ ju ìran ìkíní sí tó gbà, tó ju ìran kejì sí pé má wọ ìwọ ń arábìnrin yẹn lọ́pọ̀kọ ẹ wá, kò yẹ kó mọ̀ pé kò lọ́kọ, ó mọ̀ pé kò sọkọ lé rẹ̀, ẹ lọ́pọ̀kọ ẹ wá. Ó dẹ̀ bẹ̀ tí wàá sọ fún gbogbo nǹkan tó ń ṣe. Gbàtà arábìnrin rí i pé eléyìí gbàǹkan gbìyè, eléyìí ju nǹkan hàn, ara mi rí rèé. Ó lọ sọ fún gbogbo pé ẹ wá o, òun ti rí ẹni tó sọ̀rọ̀ ayé òun fún òun. Ká ní Jésù dóbẹ̀ tó ń sọ pé arábìnrin yìí ní kan ní kí ló ń sọ jù ọlọ́jọ́ kò síbi kan tó kàn ń wí bótò ni. Ṣùgbọ́n nígbà tó rí pé ọwọ́ ìyanu kàn án, ó máa lọ ròyìn o, wọ́n rí ìyanu. Ìgbà tó wọ́ pé mo ti rí Olúwa, wá wò, mo ti rí Olúwa. Bó ṣe ń bọ̀, ó ní pé mo rí ọ lábẹ́ igi. Ó sọ nípa ìran rẹ̀ fún. Mo gbàgbọ́ kò ń ṣe ìran nìkan. I'm not talking about prophecy, but I'm talking about prophecy or vision. Kò ń ṣe ẹnìkan mò ń sọ fún ọ. A vision that will lead you to a place of breakthrough, that will be good. A vision tí n bá sọ ìran tàbí tí n bá sọ ìran that will lead you to a place of miracle, pé arákùnrin ẹ lọ ṣe nǹkan báyìí, ìyanu ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n ìlérí, ọ̀pọ̀lọpọ̀ ní ń gba ìlérí gba Olúwa sọ pé wọ́n á ràn ẹ́ lọ́wọ́, Olúwa sọ pé wọ́n á ṣe ìlérí nìyẹn. Ẹ wá kú, báwo ni ìlérí ó ṣe ṣẹ ni? Ìlérí dà, kò sẹ́ni tí ò ní, kò sẹ́ni tí ò gbọ́ ìlérí. Ọlọ́run máa kò nígbà tó ẹni tọ́lọ́run bá pè, ìlérí lákọ́kọ́ fún yóò dáa fún ẹ láyé o, ó ṣe láyé o. Àti wàá mú ìlérí ṣẹ, Olúwa wá kú o. Ọ̀nà tí ìlérí ò fi jáde kú lé bàbá rẹ, ó kí ni bó ń fẹ́ lọ síbi tí ń fi hàn ọ́. Ó jáde, ó fún ìrírí, wọ́n sì sọ ọ́ di ńlá. Ṣùgbọ́n nígbà tí ìlérí ṣẹ, wọ́n pé yes, ohun ti ṣẹlẹ̀. Mo gbàdúrà fún gbogbo báwọn náà wọ́n á ṣe mọ̀ pé alágbára ni ọ́, àfi tán bá rí ohun àmì yìí o, àfi tán bá rí iṣẹ́ ìyanu yìí o. Ó wàá wo ọ̀rọ̀ rẹ, ó wàá wo májẹ̀mú rẹ, ó sì ru ikú rẹ lórí igi àgbélébùú. Mo fẹ́ kó o ohun yìí, kó o wá ṣàánú fún gbogbo àwọn tí ń bẹnu àdúrà yìí. Kò jẹ́ kí ọwọ́ wọn kó kọ èrè wọn, kò jẹ́ kí ayọ̀ wọn kó dé, kó sì fún wọn ní ayọ̀ wọn, kó ṣe ayé wọn ní oore, kó sì dá wọn lóhùn. Ọlọ́run, mo fẹ́ kó ṣe yìí, ọ̀rọ̀ rẹ̀ yóò sì di gbé gíga. Bẹ́ẹ̀ kó ṣe ilẹ̀kùn tí ayé sọ pé àwọn ti tì pátápátá. Bẹ́ẹ̀ kó fi ohun ọrẹ ayọ̀ kan wọn, kí inú wọn kó dùn, kí ayọ̀ wọn kó sì kún. Ọlọ́run, mo béèrè fún èyí o lórúkọ Jésù, Olúwa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run, mo béèrè fún èyí fún ayé wọn ni, mo béèrè fún èyí lórí iṣẹ́ wọn ni, pé kí àwọn yìí lè mọ̀ pé ìwọ ni Ọlọ́run, kán lè gbàgbọ́, kán lè gba ìwọ gbọ́, kán sì mọ̀ pé alágbára ni ọ́. Lórúkọ Jésù, ẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀. Gbogbo agbára tó bá nípò ní ṣe é ṣe, agbára náà níwájú rẹ kó ṣubú. Gbogbo ohun tó ní kò ní ṣe é ṣe, kí Ọlọ́run kó mú kúrò. Ẹnikẹ́ni tó lóun ó dúró síwájú ọ̀nà pé ká wò ó bí yóò ṣe ṣẹlẹ̀, ẹ̀yin ogun ọ̀run, ẹ̀ tì í. Ìwọ kó oríire ayọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. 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 A ó gbé Jésù ga lára mi. A ó gbé Jésù ga lára mi. Àgbéga A ó gbéga, àgbéga o. A ó gbé Jésù ga lára mi. Ó yá, a ó gbé Jésù ga lára mi. A ó gbé Jésù ga lára mi. Àgbéga, a ó gbéga o, àgbéga o. A ó gbé Jésù ga lára mi. Àgbéga, àgbéga o, àgbéga o. A gbé Jésù ga lára mi. Ó yá. Àgbéga, àgbéga o, àgbéga o. Ó yá, a gbé Jésù ga lára mi. Àgbéga, àgbéga o, àgbéga o. Bàbá, a gbé Jésù ga lára mi. Àgbéga, àgbéga o, àgbéga bàbá. A gbé Jésù ga lára mi. Àgbéga, àgbéga o, àgbéga o. A gbé Jésù ga lára rẹ̀. Ohun ayọ̀ kó ṣẹlẹ̀ nínú ilé rẹ. Ohun tí etí ó gbọ́ tí wọ́n fi mọ Ọlọ́run. Ohun tí ojú ó rí pé àà ilé pọ̀ jù, Ọlọ́run lè ṣe léyìí. Táyé fi mọ̀ pé Ọlọ́run rẹ lágbára lórúkọ Jésù, kọ́lọ́run kó ṣe é. Ó yá, kọ́dún yìí tó parí, mo ní kó rí ayọ̀. Mo ní kọ́dún yìí tó parí lórúkọ Jésù, mo ní kó rí ìbùkún. Ohun tó ń wá yẹn lórúkọ Jésù kó tẹ̀ ẹ́ lọ́wọ́. Lórúkọ ohun tó ń béèrè yẹn kó rí gbà. Àánú kó mú lé ọ lọ́wọ́. Àánú kó mú lé ọ lọ́wọ́. Ẹ̀mí má kó ṣe fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú láago 9. Láago 9, I mean, ọ̀pọ̀ á jẹ́ bí òru lọ. Aago 9 is 2 o'clock in London, 3 o'clock in Nigeria, if I'm right. And láago 9 ó tún dago 12, 12:30. And aago 9 yẹn, okay, aago 9, I'm thinking, I just want nǹkan mo fẹ́ ni pé mo fẹ́ kó jẹ́ pé even when people are calling in, it's just like you are calling, not like on the prayer section like that. That's why I'm just trying to see, like, if you are just calling in, you are calling in just so I will not, because tí àwọn èèyàn bá ń pè and I know other people are there, they are not calling. I know that I always have two mind that nǹkan gbà mí, nǹkan tí wọ́n tó ń ṣe àdábòmẹ̀ kò kàn wọ́n. So I just want to make that, okay, those that want to call in is those that are calling in. So that's why I'm trying to look for a better time just for calling alone, so I will not put people waiting, listen to others, and some people are just waiting, and so that's why I'm having a little, like, because I say I'm going to open the line by 9. Let's see how it's going to work. Just be there by 9 o'clock, by 9, which is going to be your 2, 2, 2 or 3, and also 12:30 your time, which is 5:30. Those in London, wake up 5:30, wake up 5:30, wake up Nigeria, wake up 6:30, and anywhere in the world that you are listening to, wake up earlier. So I'm going to come earlier. So I'm going to come earlier so I can finish earlier, so I can come back by 6 o'clock again. Ohun tó ṣe pàtàkì ni pé kẹ́ ẹ rí ìyanu, kí ìyanu ṣẹlẹ̀ lórí ayé yín. Ohun tó ṣe pàtàkì nìyẹn. Òun ló define. Tá a kò gbàdúrà tí nǹkan kan ò ṣẹlẹ̀, kò define ṣe àbí kí n palẹ̀ mọ́, kí n lọ wá nǹkan míì ṣe. Hallelujah. Ṣùgbọ́n tó yẹ pé Ọlọ́run ló rán mi tó ní kí n ṣe léyìí, ó dẹ kó kí ayé yín kó rí ìyanu, kí ayé yín kó ní àmì. Tó yẹ pé òun ló rán mi o. Tí ò yẹ kí eléyìí sọ pé ó wù èmi, tó yẹ pé kò sọ pé ó wù mí fún ara mi pé mo fẹ́ ṣe, tí wẹ́ pé ìwọ ni Ọlọ́run tó rán mi níṣẹ́, tí mo sì sọ fún ẹ pé mi ò ní ṣe, tí mo ní mi ò ní ṣe, mo sì mọ̀ pé o kì í ṣe èèyàn tí ń parọ́, tí sì ń ṣèké. O sì ní pé Ó tẹ̀lé mi lọ. Ayé àwọn èèyàn yìí, mo dúró síwájú wọn lónìí. Ó yá, jẹ́ kán rí ìwọ. Mo ti dúró síwájú àwọn èèyàn yìí. Olóò tẹ̀lé mi. Omi tí n bá ti dúró sí, ó ní ìwọ Ọlọ́run yóò gba iṣẹ́ ṣe lọ́wọ́ mi. Lórúkọ Jésù, mo dúró síwájú gbogbo àwọn tí ń gbọ́ mi. Jẹ́ kán rí ìwọ. Jẹ́ kán rí ìwọ. Ní gbogbo ọ̀nà wọn, jẹ́ kán rí ìwọ. Lórí ayé ọmọ wọn, jẹ́ kán rí ìwọ. Lórí iṣẹ́ wọn, jẹ́ kán rí ìwọ. Wọ́n fẹ́ wọn, jẹ́ kán rí ọ. Jẹ́ kán rí ọ. Jẹ́ kán rí ìwọ. Jẹ́ kán rí ọ lórí ilé wọn. Jẹ́ kán rí ọ lórí iṣẹ́ wọn. Jẹ́ kán rí ọ ní gbogbo ọ̀nà wọn. Jẹ́ kán rí ọ. Jẹ́ kán rí ọ. Jẹ́ kán rí agbára rẹ. Jẹ́ kán rí ìṣẹ́gun rẹ. Jẹ́ kán rí ògo rẹ. Kán rí ẹwà rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tí ẹ bá gbàgbọ́, ẹ ó rí. Tí ẹ bá gbàgbọ́, ẹ ó rí. Tí ẹ bá gbàgbọ́, ẹ ó rí. Ẹ gbàgbọ́ o. Ẹ gbàgbọ́, ẹ ó rí, ẹ ó rí, ẹ ó rí. Ẹ ó rí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi lọ. Àmín. So see you by 9. God bless you. See you by 9. God bless you. God bless you. God bless you. Enjoy your day and see you by 9 by God can see you by 12. See you by 12 after 9. See you by 12:30. See you by 30 and I mean 5 o'clock your time. I mean 5:30 of your time. Wake up earlier, 6:30 in Nigeria. And then other place. Just look at the time. And the Lord Jehovah God will bless you. God bless you. God bless you. God bless you. Hallelujah. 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 Praise be the Lord. Praise be the Lord. Hallelujah. Praise be the Jehovah. Hallelujah. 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 Hallelujah.
Ọmọ ìgbàlà, hallelujah. Wá tọ̀ wá. Ọba mímọ́ tó ń jẹ mímọ́ ìyá ayé wa rèé o. Wá gbà á lọ́wọ́ wa. Kò sí tó lè gbà á lọ́wọ́ wa. Àyàfi ìwọ nìkan bá òkè. Ọba tó ń ṣohun tẹ́nìkan ńlá tó sọ ní ayé.
Àtọ́pá ti bí òkè.